Ẹ kú kàlẹ̀ ọmọ Yorùbá, ẹ kú kàlẹ̀ ọmọ kóòtù òjíire ńlẹ́lọ́kọ káàkiri gbogbo àgbáńlá ayé o. Bàbá wọlé baálé ilé làákọ́ kí. Ẹ kú ìkàlẹ̀. Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé mo kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n gbogbo yín mo kí. Ìyáálé ilé baálé ilé gbogbo yín mo kí o. Mo fẹ́ kẹ́ gbójú ayọ̀ yín sókè kẹ́ wo fídíò yìí. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin alábíamọ ẹ yá mi ní ìṣẹ́jú 2 kẹ́ jẹ́ ká jọ wo fídíò yìí ká kẹ́kọ̀ọ́ kan àbí méjì ń bẹ. Ah! Àánú ṣe mí, omijé gbọ̀n mí gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Mo kí gbogbo ẹlẹ́sìn pátápátá, ẹlẹ́sìn mùsùlùmí, ẹlẹ́sìn ìgbàgbọ́ àtẹlẹ́sìn àbáláyé. Gbogbo ohun tá à ń bá ń ṣe, ẹ jẹ́ á máa fọgbọ́n ọnú sí i. Ẹ dákun. Ṣe rí ìkà èèyàn wọ́n pọ̀ láyé. Ìkà kì í wá ire fún ẹ̀dá bí ò ṣe ìṣubú. Ṣé bí ọmọ yìí ọkà àlùkùránì ni wọ́n sì ní wọ́n yẹ ẹ sí. Wọ́n yẹ ẹ sí leléyìí ni àbí wọ́n ń kọwọ́ bọnú ògo rẹ̀, àbí wọ́n ń bínú ìyá rẹ̀, àbí bàbá rẹ̀ ni wọ́n ń bínú, àbọ̀mọ̀ yìí gangan nínú wọn ò dùn sí. Wọ́n tọ́ máa sọ pé ọ̀sáyé, ayé ń bẹ èèyàn wà. Ayé ń bẹ èèyàn wà, àwọn alábìínú gbáyé gan ń bẹ. Ẹ́ wọ́n ò fi hàn ní kọ̀kọ̀, wọ́n ò tún fi hàn ní gbangba, òun nìwọ náà rí yìí. Àwọn àgbàlagbà ní gbajúmọ̀ tí ọ̀rá dánwò rí ó lè mọ̀ páyé ń bẹ. Ẹ̀yin òbí, kí ló dé tẹ̀ máa fàyè àwọn ọmọ yín ta káàdì báyìí? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ṣé ta bá tiẹ̀ wá láwọn òbí ọmọ yìí sùn lọ, ṣé orí àáfàá tí ń ṣe wòlímọ̀ fọmọ ṣá lè sọ pé rírì ò pé ní àbó sùn tí wọ́n fi ń ṣerú nǹkan báyìí fúnrú ọmọ yìí? Tẹ́ ẹ lórí ẹ̀yin òṣìṣẹ́ oníṣẹ́ ọwọ́ gan tẹ́ ẹ máa ṣe fírídọ́ọ̀mù fọmọ. Ẹni wọ́n yí ọmọ sí, wọ́n sì máa fowó ra ọmọ lórí ní sojú yín, ẹ̀ sì ń wòran. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Mo gbà á ládùúrà fún ìyá ọmọ yìí àti ọmọ yìí pé báwo kọ́ta sáré tó kí wọ́n gbógun tó, ògo ọmọ yìí ó buyọ. Gbogbo àbínú gbáyé tí wọ́n lè rí kí wọ́n wù níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ yìí yóò yẹ ọmọ yìí láyé, yóò sì yẹ tó bá dàgbà, yóò sì lẹ̀mí gígùn. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ jẹ́ kó máa mọ̀ yìí pé ayé ń bẹ o, èèyàn sì wà. Ǹjẹ́ ọba bẹ́ẹ̀ mẹni tí jáyé wọ́n dá nǹkan gidi lẹ̀. Tó o bá ń bínú lọ́wọ́, ayé ò dúró tì ọ́. Tó o bá ń dunnú lọ́wọ́, ayé ò dúró tì ọ́. Ǹjẹ́ tó ń bínú, àwọn náà ni wọ́n máa ṣe ọ́ pẹ̀lẹ́, wọ́n á ní ṣe sùúrù. Ńgbà ọba wá yá ti bínú bá ká lójú rẹ̀, wọ́n máa fi ọ́ ṣe ẹ̀yẹ gbogbo bó ti ń ṣe. Níjọ́ inú rẹ̀ bá wá ń dùn náà tó ń dunnú, níjọ́ ìbínú bá dé sí wọn, gbogbo ohun tó ṣe fún wọn tó fi dùn wọn, gbogbo wọn ó tún fi sọ̀rọ̀ wọ́n gan wàá lanú lẹ̀ bí gò tàdá pé àá àṣẹ lágbájá ní mi sínú. Ẹja máa ṣe làákàyè, ẹja máa ṣe làákàyè. Kí lọmọ yìí ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Ṣé inú àfa ọmọ yìí ní ń bí wọn ni, àbí inú ìyá ọmọ yìí, àbí ìdílé tọmọ yìí ti jáde ní ń bí wọn nú? Ọ̀pọ̀ èèyàn kàn ń rí wọn lásán ni, tẹ rò pé èèyàn ni wọ́n tọ́ yẹ pé pàpà igi ìgbẹ́dà jẹlòmíì lọ. Ẹ ń bò sì jẹ́ pé ìyá ọmọ mi gan kọ́ ẹlẹ́nu pàwọ́ ni ń tọkọ ọ̀ràn ni wọ́n máa ṣe kí. Ṣé àgbọ́pọ̀ máa yín lóhun ó ṣènáwó? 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 Jọkọ̀ fi ràn ọ́. Tọ́jà pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tọkọ ọ̀ràn ń ṣẹ́, àwọn ni wọ́n máa wá. Àwọn aláfìborùn kẹ́kọ̀ọ́ sí tọ́ ẹ pé inú wọn ò dùn sí ohun tí ọkọ rẹ̀ ń gbèsè. Ẹ̀já rọra sí i.
Kò sí ohun tí irú ọmọ yìí lè ṣe tà ní foríjì níjọ́ nǹkan ẹ̀yẹ rẹ̀ yìí. Kó kú dandan ká pariwo lórí ọmọ yìí. Òǹbí mi sì ń bẹ tó jẹ́ pé wọ́n fẹ́ fọmọ gba báárà ni. Wọn ló di dandan o, ọkọ rẹ̀ bá bímọ tó bá lóhùn òkò, ìyàwó pé ń bo ọmọ gbajúmọ̀ lòun, òun òkò, òun bẹ́lẹ́wédú jẹ, òun bá lálùbọ́sà jẹ, àwọn ọmọ òun jẹ, yóò kó ọkọ rẹ̀ bí yóò kó jáde bí ọmọ ọjọ́ 8. Tí ṣòro bá wá dé, a ní mọ́ọ́mọ́ ní ìmọ̀ọ́mọ́ ní sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ọkọ mi ló sì gbọ́n àwọn ọ̀mùtí tí wọ́n jọ mutí torí kí wọ́n lè wàá bá a mu ọtí lọ́jọ́ yẹn, yóò ní àá gbajúmọ̀ lòun, òun ò ní pariwo kẹ̀ jẹ́ ń pàkíyèsí rẹ̀ kan. Àwọn Ronaldo tí wọ́n ń gbá bọ́ọ̀lù káàkiri àtàwọn Messi tẹ́ ń gbogbo wọn yìí, tí wọ́n bá tiẹ̀ bí ọ pé kí ni túmọ̀ Ronaldo gan sọ́ọ̀mọ́ ni, tí wọ́n bá pè ọ́ ní, wọ́n bá bí ọ ní pé kí ni túmọ̀ Messi sọ́ọ̀mọ́ ni, ògo wo lọ́wọ́ á tó ògo wọn lágbàáyé? Ṣàlàyé fún mi, ta ni wọn mọ̀ wọ́n? Ayé máa péjọ wò wọ́n ni ní ti dáadáa, ayé máa péjọ wò wọ́n ni. Ǹjẹ́ ọmọ gba wọn kó Messi? Sọmọ gba wọn kó Ronaldo? Ǹjẹ́ Ronaldo ṣayẹyẹ kan kó pe gbogbo èèyàn rí? Mo bí ọ́ nì. Àwa Áfíríkà àìṣe làákàyè. Tẹ́ ẹ bá sì rẹ́ni tọ́gbọ́n tí ń ṣe mẹ́lọ́mẹ́lọ́ tàì lówó lọ́wọ́ kọ́, èyí ń kọ́ olóhùn ọ̀pariwo, tọ̀hún ń kọ́ olóhùn ọ̀pariwo, ẹ máa pé àwọn òsì ìyá rẹ̀ sì ṣèyàn bẹ́ẹ̀, òun lòun ọ̀pariwo ń tòun lówó yẹn, ẹ fi lẹ̀. Ògo tọmọ yín gbé wáyé ẹ̀ mọ́ gbogbo tí ì pariwo ni ṣẹ́tìrí báyìí. Ọmọ yìí ọmọ nǹkan kan, Ọlọ́run yóò wọlá apọ́mọ yìí ọmọ nǹkan kan. Gbogbo ohun yòówù tí ọ̀tá bá rò sí níjọ́ nǹkan ẹ̀yẹ rẹ̀ tí wọ́n ní òdì bẹ̀rẹ̀ gbé ní àwọn ara wọn náà wọ́n máa bẹ̀rẹ̀ gbé. Sẹ́rí pé àwọn tí wọ́n ń náwó owó tàkà sí fún ọmọ yìí lójú agbo kìí ṣe èèyàn méjì, kìí ṣe mẹ́ta. Ẹ wo bí wọ́n ti ń ṣe é. Owó tá a bá finú dídì ná, àwa gan mọ̀ bá a ṣe ná. Owó tí ẹ bá sì fi ìkálára ìgbónára ná, èèyàn máa mọ̀. Owó bókù òkú leléyìí o, eléyìí èso gidi. Owó bókù òkú. Ẹ̀yin tí ẹ máa ń ṣe fírídọ́ọ̀mù, ẹ̀yin ọ̀gá tí ẹ ń ṣe fírídọ́ọ̀mù fọ́mọ, àbẹ́yìn oníwòlímọ̀, àbẹ́yìn aláyẹyẹ, ẹ̀yin aríborùn kẹ́kọ̀ọ́ sí, ẹ máa fọgbọ́n tí ẹ débi ẹ̀yin olórin, ẹ má jẹ́ wọ́n máa fowó mọ yín lórí mọ́. Kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Níbi a máa fowó mọ́yàn lórí, oríṣiríṣi nǹkan ní ìṣẹ̀lẹ̀ ńbẹ̀ o. Wọ́n á máa fi gba ògo ẹni. Kò sí ohun tí wọ́n fi dán lára fún yẹn níbi ká máa fowó mọ́yàn lórí. Ẹ rí i páwọn olórin kan nísìnyí, páálí ni wọ́n gbé tàtà bí wọ́n gbé ike síta wọn, nínú páálí yẹn ni ẹ máa náwó sí. Ẹ má fowó mọ́ wọn lórí mọ́, torí pé wọ́n rìn débẹ̀ ni wọ́n sì wọ́n yá wọn làákàyè débẹ̀, àwọn náà rí. Ẹ jẹ́ àmọ́ ohun tá à ń ṣe o, kí ohun tá à ń ṣe náà ò sì mọ̀ wá. Àti wáyé o, àìsèráyé o, ọba òkè májàyé ọfà ayé hàn wá o. Ayé lòkun, ènìyàn lọ̀sà, omi ayé ò ní gbé wa lọ. Ẹ má jà wà ní òfògo wa tọrẹ. Ẹ ti rí fídíò yìí, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ẹ má jà rojọ́ jù. Ìyókù yóò máa yé ẹ̀yin náà, yóò máa yé ẹ̀yin náà, ẹ̀yin náà máa ṣàtúnṣe níbi tẹ́ ẹ ti ṣubú. Kò sì jẹ́nu. Ìtọ́jú ewé àtegbò lélẹ́dùà lọ́gbẹ́lúkú mọ́nà ọmọ àyẹ́dàrè kalẹ̀ sí. Ọ̀tọ̀ fẹ́ tọ́jú ara rẹ̀ lánàá ewé àtegbò àbí ọ̀fà ara ọlọ́jọ́ pípẹ́, ẹ kàn sí Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, oògùn ọmọ òsì oògùn àrùn lọ́wọ́, ó ti ń ṣàwárí ọlọ́jọ́ pípẹ́, kàn sí wa. Tó bá jẹ́ pọ́rọ̀ rẹ̀ bá jẹ mọ́ léèbó, á sọ fún ọ pé ọ̀dọ̀ ilé èbó ni kó lọ. Èyí èsì ohun téwé léèwò, torí pé èèyàn kan kì í sọ pé gbogbo nǹkan lòun lè tọ́jú o. Irọ́ ló pa. Tó bá ní gbogbo nǹkan ni wọ́n máa gbé bọ̀, irọ́ ló pa o. Ohun tó bá mọ̀ nípa rẹ̀ ni kò ṣe, èyí tó bá mọ̀ fìílẹ̀, fìílẹ̀ o, fìílẹ̀ o. Bó ṣe jẹ́ nù, bó ṣe jẹ́ nù. Nọ́mbà wo lẹ́ẹ̀ fi bá Lukman ọmọ Àyẹ́dàrè sọ̀rọ̀? +2348032983298, +2348032983298. Adára fún wa.
Gbogbo inú group tẹ́ bá wà, ẹ máa pín fídíò yìí sí kó jẹ́kọ̀ọ́ fún gbogbo wa. Àwọn ìyá aláwì fún òfẹ́, àwọn bàbá alákọ̀ọ́gbà, kí wọ́n lè ti bi eléyìí kọ́gbọ́n. Ọ̀tọ̀ ní ògo, ọ̀tọ̀ ní ẹwà o. Ó lè rẹwà bíi kàásì nǹkan tó gòrè ò ní búyọ. Èèyàn sì lè má rẹwà rárá tó gòrè ó máa tàn yanranyanran nínú ilé tí wọ́n ti bí. Tó bá wá lógo tó sì ní ẹwà, má jàyè ọbọ̀ kọ́ ọbọ̀, má sùn. Àwọn òbí tó bí ọmọ yìí ti sùn, ṣùgbọ́n Ọlọ́run ò ní jógo ọmọ yìí ó sùn, ògo rẹ̀ ó tàn. Gbogbo ibi tẹ́ bá wà, fọ́ gbárí mú pé ògo ọmọ mi ó tàn. Wọ́n tó wá fẹ́ kó ògo ọmọ rẹ̀ ó tàn, má jàyè ọkọ̀ ọbọ̀ ògo ọmọ rẹ̀. Ayé ò ní kọ́ bògo ọmọ tèmi, wò sí ní kọ́ bògo tèmi náà. Níbi ìwọ náà bá wà, wọ́n náà sí bẹ́ẹ̀. Ẹ máa pín káàkiri gbogbo ní gúrúùpù tẹ́ bá wà. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Àwọn nọ́mbà náà lẹ̀ ń wò lórí fídíò yìí. Wọ́n wà lórílẹ̀-èdè Kútọ́nù báyìí o. Wọ́n mọ́tò tí ń lọ Tọpá, kọ́ bọ́lẹ̀ ní ọjà Adégàkàn. Bí ẹ̀yìn ọjà Adégàkàn bí wọ́n ń ta àǹtẹ̀kẹ́, béèrè pàṣẹnìrí tó wà mẹ́, inú ilé pàṣẹnìrí tó wà mẹ́ bẹ́ẹ̀ Lukumọ̀nà ọmọ Àyẹ́dàrẹ́ wà. Tẹ́nìkan bá ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tó ọ̀bá gbọ́ Lukumọ̀nà Àyẹ́dàrẹ́, kì í ṣèmi, ọjọ́ mi ni kò lóhùn mi lẹ́nu. Adára fún wa o, òní ọ̀sán wa o. Àti jáde láàárọ̀ yìí, jáde wọlé, Ọlọ́run kò ní jọ́ jẹ́ tiwa. A ti jáde, a wọlé láyọ̀, a mú ayọ̀ wọlé, a máa máyọ̀ jáde gbogbo ibi tá a bá wà ní. Ayọ̀ ò ní fi wálẹ̀ sáyé lọ o. Adára fún wa o. Ire o, ire o, ire kàbìtì.